A kí wa ní orúkọ Ọlọ́run ayọ̀ rẹ̀ tó ṣe ibi jùlọ sí ètò Orísun ojoojúmọ́ èyí tẹ́ ń jẹ́ ìgbádùn rẹ̀ láti Diocese Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa, The Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí, Diocesan Bishop wa ní Ọ̀ṣun Diocese. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára, a fògo fún yín torí pé ẹ̀yin ni olùdarí wa. Ẹ̀yin lẹ ń fi ohun gbogbo rọ̀ wá lọ́rùn. Nínú ìrìn àjò ayé wa nígbà tó le, ẹ̀yin Ọlọ́run mú ohun gbogbo dẹrùn fún wa. À ń gbà ládùúrà lówùúrọ̀ yìí bá ṣe ń lọ láti jíròrò nínú ọ̀rọ̀ yín, ẹ wá fi òye ọ̀rọ̀ yín yé wa. Ohun tẹ́ ẹ fẹ́ ká kọ́, ohun tẹ́ ẹ fẹ́ ká mọ̀, ìgbésẹ̀ tẹ́ ẹ fẹ́ ká gbé lórúkọ Jésù, ẹ wá ṣí ojú inú wa sí i.
Àmín.
Lópin gbogbo káyọ̀ wa kó kún, kí ògo kó sì jẹ́ tiyín.
Àmín. Àmín.
Èyí la tọrọ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó kà láti inú ìwé ìyìnrere Jésù Kristi tá a tọwọ́ Jòhánù kọ sílẹ̀, orí 6, a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 15.
Nígbà tí
Ìrírí tí kò rọrùn.
Nígbà tí Jésù sì wòye pé wọ́n fẹ́ láti fi agbára mú òun jọba, ó tún padà lọ sórí òkè òun nìkan. Nígbà tí alẹ́ sì lẹ́, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ sínú òkun, wọ́n sì bọ́ sínú ọkọ̀, wọ́n sì rékọjá òkun lọ sí Kapernaumu. Òkun sì ti kùn, Jésù kò tí ì dé ọ̀dọ̀ wọn. Òun sì ń rú nítorí òkun sì ń ru nítorí ẹ̀fúùfù líle tí ó ń fẹ́. Nígbà tí wọ́n wa ọkọ̀ tó bí ìwọ̀n fọ́lọ́njì 25 tàbí 30, wọ́n rí Jésù rìn lórí òkun. Wọ́n súnmọ́, ó sì súnmọ́ ọkọ̀, ẹ̀rù sì bà wọ́n. Ṣùgbọ́n ó wí fún wọn pé, èmi ni, ẹ má bẹ̀rù. Nítorí náà wọ́n fi ayọ̀ gbà á sínú ọkọ̀. Lójú kan náà ọkọ̀ náà sì dé ilẹ̀ níbi tí wọ́n gbé ń lọ. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ìrírí tí kò rọrùn. Àkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí tí Jòhánù ṣe jẹ́ àfikún àkọsílẹ̀ tí Mátíù àti Máàkù kọ sílẹ̀ nínú ìwé mímọ́. Bí Jésù ti nìkan lọ sí orí òkè láti lọ gbàdúrà, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ ọkọ̀ ojú omi láti rékọjá òkun Gálílì. Bí ó ti jẹ́ pé òkùnkùn ti ṣú, ìjì líle kan dìde, wọ́n sì ti rìn bí ibùsọ̀ 5.5 lórí òkun nínú ìjì omi kí wọn kó tó rí Jésù tí ó rìn lórí òkun wá sí apá ibi tí ọkọ̀ wọn wà. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Ó ní láti jẹ́ pé ẹ̀rù bà wọ́n nítorí wọ́n ti rò tẹ́lẹ̀ pé ìwìn ni Jésù. Àmọ́ ṣá, Jésù fi dá wọn lójú pé kí wọ́n má ṣe bẹ̀rù. Ìrírí tí kò fini lọ́kàn balẹ̀ tí ìgbì omi òkun yìí ó wáyé lẹ́yìn tí àwọn ọmọ ẹ̀yìn ti ní ìrírí iṣẹ́ ìyanu karùn-ún nínú méje tí Jòhánù ṣe àkọsílẹ̀ rẹ̀, tí ó sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ọlọ́run ni Jésù ṣe. Ǹjẹ́ ìwọ náà tilẹ̀ ti kojú ìpèníjà àìròtẹ́lẹ̀ lẹ́yìn tí o ti ṣe ìfẹ́ Ọlọ́run? Èyí fi hàn pé ṣíṣe ìfẹ́ Ọlọ́run kò lè dènà kí ìṣòro má ṣe wá sínú ayé wa. Ó tún tún sọ, ṣíṣe ìfẹ́ Ọlọ́run kò lè dènà kí ìṣòro kó má ṣe wá sínú ayé wa. Rántí pé Jésù yóò dúró tì ọ́ láti sọ fún ọ pé kí o má ṣe bẹ̀rù. Yóò sì mú ìdákẹ́rọ́rọ́ wá sínú ìṣẹ̀lẹ̀ náà. Ará nínú Olúwa, kí là ń bára wa sọ lówùúrọ̀ yìí? Lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ẹ̀yìn tán ti rí iṣẹ́ ìyanu Jésù, tán ti rí ìfarahàn agbára rẹ̀, wọ́n bọ́ sínú ọkọ̀ láti ré kọjá sí òdì kejì. Jésù lọ sí orí òkè láti lọ gbàdúrà. Ṣùgbọ́n ìjì ṣẹlẹ̀, ó dìde sí wọn ní àárín gbùngbùn òkun. Kí ló fà á? Jésù Kristi ń rìn lórí omi. Ẹ̀rù sì bà wọ́n. Wọ́n rò wípé ìwìn ni Jésù Kristi. Èyí fi wíwé wa wípé nínú ìrìn àjò ayé wa, ìjì lè dìde, ìrúmi lè dé, a lè gbógun tì wá, ìpèníjà kan lè dé. Ìyẹn ò sọ wípé a kì í ṣe ọmọ Ọlọ́run mọ́. Ìyẹn ò sọ wípé a mọ Jésù. Gẹ́gẹ́ bá a ṣe sọ wípé tá a bá tiẹ̀ ṣèfẹ́ Ọlọ́run, kò dá dúró wípé kí ìṣòro má wá sáyé. Jésù á sọ fún wa wípé nínú ìwé ìhìnrere rẹ̀ wípé nínú ayé ẹ̀yin ò ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, èmi ti ṣẹ́gun ayé. Ohun tó ń fi ń yé wa ni wípé nínú ìpèníjà wa, nínú ríru omi ayé, Jésù Kristi á dúró tì wá, á sì mú wa borí.
Ará, ẹ̀yin ènìyàn Ọlọ́run, àwọn ìrírí kan pọ̀ tó yẹ pé tá a bá ń dojú kọ nínú ayé kò rọrùn, kò sì bára dọ́gba. Ẹ gbọ́, a ò lè ṣe aláìmọ́ là kọjá.
Gẹ́gẹ́ bí ènìyàn.
Gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, àwọn nǹkan inú ayé nìyí.
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
Jóòbù sọ, ó ní a lè gba ire, ká má gba ibi bí. Tí a bá ń la ìrírí kan kọjá, ẹ wò, ẹnu tó jẹ chicken yóò jẹ pọ̀nmọ́. Ẹnu tó rẹ́rìn-ín yóò padà sunkún. Ohun tó yẹ kó yé wa ni pé ohun gbogbo kò lọ títí. Ipò tó wà lónìí tí ò dára yẹn kò lọ títí.
Bẹ́ẹ̀ni.
Ìrírí tó ní tí ò bá kúngbé yẹn kò lọ títí.
Bẹ́ẹ̀ni.
Àìníṣẹ́ ni tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àìláyọ̀ ni. Àìnílé ni. Bóyá o tiẹ̀ ti ń lé nǹkan kan tọ́wọ́ rẹ̀ ò tí ì bá. Ẹlòmíì sọ pé ó ti sú òun. Ẹ̀yìn, ó lóun fẹ́ kúrò lórílẹ̀‐èdè lọ síbòmíì, ó ti ṣe bí ìgbà 10 kò tí ì rí ṣe. Mọ́ tí ì sọ̀rètí nù. Ìrírí yẹn lè má rọrùn. Ìrírí náà lè má bára dọ́gba. Ṣùgbọ́n rántí pé ìrírí yẹn fi ògo Ọlọ́run ni. Àwọn ọmọ ẹ̀yìn wọ́n rí Jésù, wọ́n sì wà ní ìdojúkọ. Ṣùgbọ́n nígbà tí Jésù wọnú ọkọ̀ ayé wọn, wọ́n gúnlẹ̀.
Sébùté.
Tí Jésù bá ti wọnú ọkọ̀ ayé rẹ báyìí, ó ti gúnlẹ̀ sébùté ògo.
Ní ìparí, ìpèníjà tó ń là kọjá, rí bí irú omi, bí ìjì tí Jésù bá wí lọ́jọ́ kìíní. Rí i gẹ́gẹ́ bí ohun tí Jésù lè ṣàkóso rẹ̀, torí wípé kò sí ohun tá a dá lẹ́yìn Kristi.
Bẹ́ẹ̀ni.
Ará mi nínú Olúwa, ohun tó nílò láti ṣe nígbà tí ó bá dàbí pé ìpèníjà ó fẹ́ borí ọkàn rẹ ni pé gba Kristi ní ìfọ̀kànbalẹ̀, ṣe ìgbọràn sí àṣẹ Ọlọ́run, ké pè kí o sì nígbàgbọ́ wípé yóò dá ọ lóhùn. Mò ń gbà á ládùúrà fún ọ bó ti ń wò mí yẹn tó dàbí ẹni pé àbí ohun tó ń ṣẹlẹ̀ sí mi ò yé àwọn arákùnrin ni. Ó yé àwa, ó lè má yé àwa, ṣùgbọ́n ó yé ẹni tó pè wá. A sì mọ̀ wípé yóò dá sí ọ̀rọ̀ rẹ ní òwúrọ̀ yìí.
Orin wa kan wípé nínú ìjì àti ìrumi ayé, mo gbọ́ ohùn kan tó wípé èmi ni, má ṣe bẹ̀rù.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa ọ̀wọ́n, Ọlọ́run alágbára, ràn wá lọ́wọ́ ká lè borí gbogbo ìṣòro ayé wa, èyí tó ti dìde sí wa tàbí èyí tó lè tó kọjú sí wa ní ọ̀la ní gbogbo ìgbà, nítorí pé a gbà ọ́ gbọ́. Olúwa, ó yẹ wá mú wa borí.
Àmín.
Ìṣòro tó dàbí ìṣòro tí ó dàbí apáyé fẹ́ fi pọ́n wa lójú, lórúkọ Jésù, Olúwa, ẹ mú kúrò nínú ayé wa.
Àmín.
Bàbá, ẹ dìde fún ìrànlọ́wọ́ wa.
Àmín.
Kí ògo kó jẹ́ tiyín, kí ayọ̀ àìnípẹ̀kun kó jẹ́ tiwa, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Àlàáfíà fún wa.